Ojúlówó àṣà àjogúnbá Yorùbá ló farahàn níbi ayẹyẹ mọ̀mí-n-mọ̀-ọ́ àti ìdáná èyí tó wáyé láàrin Omidan Ọmọ́tóyọ̀sí Ayọ̀ọ́lá Bólújókòó àti Ọlákúnlé Abdulkareem Kìlání tí wọ́n fi so wọ́n ní àsopọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya. Àwọn ẹbí, ọ̀rẹ́ àti alájọṣepọ̀ tó fi mọ́ àwọn Afẹ́nifẹ́re ni wọ́n wà níkàlẹ̀ láti bá wọn yọ ayọ̀ fún ìgbéyàwó ọ̀ṣìngín náà, èyí tí wọ́n ṣe ní ìlànà àṣà ìbílẹ̀ tí ó tó di pé wọ́n wá ń jó pẹ̀lú tìlù-tìfọn ni àwọn èèyàn fi bá wọn ṣe ayẹyẹ náà. Ọ̀nà àrà ni tọkọtaya náà fi wá síbi ìgbàlejò ìyàwó náà, èyí tí àwọn tó pèsè síbẹ̀ sì ń yìn wọ́n. Àwọn òbí tí ọkọ àti taya àti àwọn aláṣepọ̀ wọn yòókù ni wọ́n bá wọn sọ̀rọ̀ nípa ìgbé ayé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dáwọ́lé báyìí.
Sùúrù, tọkọ àtìyàwó ò bá ti ní sùúrù, wàhálà ni. Ọlọ́run á fún wọn sùúrù láti bára wọn gbé.
Tọkọtaya ọ̀ṣìngín náà fi ìdùnnú hàn wọ́n sí Ọlọ́run tó jẹ́ kí àlá wọn wá sí ìmúṣẹ. Ìyàwó àti ọkọ lẹ́yìn eléyìí ni wọ́n gé àkàrà òyìnbó tí àwọn ènìyàn sì ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú inú dídùn, èyí tí í ṣe iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n ṣe nípa ìgbéyàwó wọn. Lẹ́yìn èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í jó ijó ayọ̀.